Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kú. Nowadays, àwọn obìnrin inú wa máa ń dùn gan-an tó ẹ́ pé àwa nìkan lọkùnrin wa, ọkọ àwa nìkan lọkọ wa fẹ́. We are happy. But what about, is he a real husband to us in the house? Ká kọ́ béèrè lọ́wọ́ ara wa náà. Because wọ́n lè fẹ́ ìwọ nìkan and you are not happy. Ọkọ ò ráyè tiẹ̀, ìwọ nìkan ló fẹ́ sílé, but kò ń gbélé. Because I just talked to somebody and he was flaunting, mi nìkan lọkọ mi fẹ́. Mo ní, "Yeah, it's good, but are you happy pé ìwọ nìkan ló fẹ́?" Béèrè lọ́wọ́ ara ẹ̀, ṣó ń ṣe ojúṣe ẹ̀ nínú ilé? Is he respecting you? Is he protecting you? Are you communicating in the house? Ṣó ń tọ́jú ilé? Ṣé ń ṣe alárùdálẹ̀ ni? Because ó lè jẹ́wọ́ nìkan ló fẹ́ kó má wà happy o. Ẹ mọye obìnrin míì tó yẹ pé ọkọ wọn ìyàwó méjì mẹ́ta lọ ni wọ́n happy ju ẹni tó yẹ pé òun nìkan ló fẹ́ lọ. Kì í ṣe pé mò ń promote polygamy o, that's not what I'm saying, but a máa wà carried away, gbogbo nǹkan la máa fi ń ṣakọ. Èmi nìkan ló fẹ́, so what? Are you happy? Ṣó ń pọ́n ẹ lé? Ṣó respect ẹ? Ṣé kìí ṣe tó ń nà ẹ́? Ṣé kìí ṣe tó ń gbé ẹ wọlé lójú àwọn ẹbí ẹ? Ṣé kìí ṣe tó ń gbé ẹ wọlé lójú àwọn ẹbí ìwọ gangan? Ṣó fowó mọ̀ ẹ́? Do you have his time? Ṣáwọn ọmọ ẹ mọ̀? Because ẹlòmíì kó tó wọlé bí àwọn ọmọ ti sùn, kó tó káwọn ọmọ tó jí ó ti jí jáde. Ṣáwọn ọmọ ẹ mọ̀ bàbá wọn? Ṣé ó ń ṣe nǹkan bíi bàbá lórí àwọn ọmọ ẹ̀? Kì í ṣe owó nìkan gbà mí. Does he have time for all these kids? Does he have time? Does he have time for you? Ìgbà wo lẹ lọ fún vacation rè? Ìgbà wo lẹ sọ̀rọ̀ nínú ilé gbẹ̀yìn? Because ẹlòmíì ò máa lé òun nìkan lọ́kọ òun fẹ́. Ata àtojú lòun pẹ̀lú ọkọ ẹ̀, wọ́n ti ẹ̀ ń ríra wọn nínú ilé. Ọlọ́run ò ní mú gbogbo wa o. Then àlè yíyàn ńkọ́? Àlè yíyàn, ṣó ní girlfriends? Kì í ṣe girlfriend o, girlfriends. Ṣó ní girlfriends níta tó ń tọ́jú ju inú ilé lọ? Because a lot of people tá à ń rí ètò ẹ̀pọ̀ àwọn nìkan lọ́kọ wọn fẹ́, they are not happy. But nǹkan tó ń ṣẹlẹ̀ pé the fear of the unknown ló máa ń jẹ́ kí a lot of us ká dúró sínú ìgbéyàwó tínú wa ò dùn. A lot of us la máa ń dúró sínú ìgbéyàwó nítorí àwọn ọmọ wa. But táwọn ọmọ bá dàgbà, tó bá lọ ńkọ́? Are we still going to continue staying there ibi tá a wà happy? Because age group wa nísìn, àwọn ọkọ míì wọ́n sì ń ná ìyàwó wọn, wọ́n dẹ̀ jókòó síbẹ̀ because that's all they know. And a lot of people wọ́n jókòó síbẹ̀ pé kí làwọn èèyàn fẹ́ sọ. To me is my new to nǹkan tó bá wọ lẹ́nu ni kó sọ o. Gbogbo nǹkan ni mo lè gbà, kì í ṣe bíi ti nínà o. Kì í dẹ́ ṣe pé ká máa fi ojoojúmọ́ wo àìsàn o, STD disease every time, no. Torí àwọn STD disease míì wọ́n wà deadly. Ọlọ́run má mú gbogbo wa. There's nothing wrong pé kí ọkọ èèyàn fẹ́yàn nìkan o, kọ́kàn ẹ balẹ̀ o, but don't be flaunting it when you knew pé you are not happy in that marriage. Ẹlòmíì, ọkọ ẹ̀ nìkan ló ń ṣe gbogbo nǹkan fún, kò lè dá nìkan ṣe nǹkan fún rẹ̀, kò lè dá nìkan ra pátá fún rẹ̀, ọkọ ẹ̀ ló ń ṣe everything. So how could that person leave that man? Ọkùnrin náà dẹ̀ ti mọ̀ pé kò síbi tó ń lọ. So nǹkan tó bá dish out lóbìnrin yẹn máa gbà. That's why it's not too late o kí wọ́n padà lọ sí school o. It's not too late o kí èèyàn níṣẹ́ o, because èèyàn lè fi 100% life yàn kí èèyàn gbé lọ́kùnrin o. When your husband knew pé oníṣẹ́, pé tó bá tiẹ̀ fòun sílẹ̀, pé o lè dá nìkan ṣègbésí ayé ẹ̀, ó lè má fìyàn sílẹ̀, ó lè má fìyà jẹ̀yàn o. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run ò ní mú wa, kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa o. Peace out, ire o.